Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́ lóde tó ní o. Ó bá ti já, ó ti já lárúurú ni. Ẹ bá ń kìlọ̀ fún Àjàlá já lárúurú. Ìyálọ́jà kan ń bẹ lọ́jà já lárúurú. Àjàlá lórúkọ ọmọ ẹ̀. Ajá nísìn jálajàla ní jẹ́jẹ́lé ọlọ́. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Òní ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023, ìkànnì BGI TV, ìkànnì yẹn náà la wà lónìí. Láǹkì wa wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Akìyín, akìyín, akìyín rọ́gbẹ́nu. Báwo lójú ọjọ́, báwo ló ṣe rí ń bẹ̀yẹn lọ́dọ̀ wa ń bì báyìí? Gbogbo ẹ ṣe tutù mìnìmìnì náà ni. Ẹ̀yin tó jẹ́ wípé àròdá òjò ó rọ̀ lápá ọ̀dọ̀ yín, nígbà wà kékeré, àwọn bàbá wa, màmá wa máa sọ fún wa pé irú òjò tí ń rọ̀ yìí, òjò ọ̀lẹ ni wọ́n ń pè é. Fún ìdí èyí, ẹ má jẹ́ kí irú òjò yìí kó rẹ̀ wá mọ́lẹ̀. Ẹ jẹ́ ká tètè ṣe kíni, ká gbẹ, ká ṣàkìtì mápá, ká gbọ̀nà bí iṣẹ́ wa pọ̀. Èmi á wá máa súre wípé ń bá ṣe ń jáde lọ lónìí, ká lọ máa bá àánú àtọ́jú rere Elédùmarè, ká máa bá a pàdé, ká máa bójú rere èèyàn àti tọmọdé àtàgbà, ká bá a pàdé. Àní ṣìṣe o, àní ṣìwí, àní ṣìlẹ̀tẹ̀, àní tójú lẹ̀ mọ́lẹ̀, àní ṣìṣọ láṣẹ ìdùnnú, àsì ní ṣìjẹ lágbára Ọlọ́run. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ̀ mi, oyè nẹ́kàn lórúkọ bàbá tó bí lọ́mọ, olómi ẹgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ará akéde mímọ̀ jẹ́ méjì ọmọ ẹrú nísìnyí, ẹ̀ẹ̀kan kì í sì nìyàn. Ìṣọ̀lá ló ń kì í wípé ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ òní lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV. Ẹ mọ̀ wípé lábala lábala báyìí òun lè tó wa lórí ìkànnì yìí. Ẹ mọ̀ wípé bá a bá ti dé láàárọ̀, à á kọ́kọ́ mọ àwọn kókó ilé tó súyọ nínú àwọn òròyìn wa láàárọ̀ ojúmọ́ yẹn, à á mú wá fún yín. Lẹ́yìn tá a bá mú àwọn kókó yẹn wá fún yín tán, à á yẹ̀bá níbi tẹ́ ẹ lọ máa pàdé Fẹ́lẹ́ tí ó ti máa mú ìròyìn eré ìdárayá wá fún yín. Lẹ́yìn yẹn làá wá padà dé tí màá máa yànnàná ìròyìn tí mo ti mú wá fún yín lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ẹ má jáde ìnà pẹ̀lú láàárọ̀ òní, ìdúró sí o, ìbẹ̀rẹ̀ òsì, nítorí wípé àwọn ìròyìn ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan ó kúnlẹ̀. Pàápàá jùlọ, ẹ mọ̀ wípé èmi Olúṣọlá Olómi Ẹgbẹ́ máa sọ fún yín pé ń bàbá máa mú ìròyìn wá fún yín níkànnì BGI TV yìí, ànímú ló ferefé wá fún yín rárá rárá o. Ibi ọ̀rọ̀ bá tún jẹ sí, òun náà la máa mú wá fún yín. Ìròyìn wà ńlẹ̀ o lórí ọ̀rọ̀ ta lọ lọ́rùn, ibo lọ̀rọ̀ gbé dúró sí. Ìròyìn wà ńlẹ̀ o lórí ọ̀rọ̀ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn àti gómìnà tó wà ńbẹ̀ lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ má kún ńbẹ̀, ẹ jẹ́jọ́ máa gbádùn àwọn ìròyìn títò níyìí àti ètò Ojúmọ́ Aláyọ̀ títò níyìí. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa ní ìkànnì Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ ní ìkànnì Facebook wa, ní ìkànnì YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV ní ìkànnì YouTube wa, Gbàgede Ìmọ̀ _22 òun la wà ní Instagram, ibẹ̀ la wà ní Instagram. Ẹ jẹ́ wá máa bẹ̀rẹ̀ sí ní gbìnàyà láti inú àwọn òwe ìròyìn. Ẹ wò ó, ṣèbí wọ́n ní ilé báyìí náà là ń wò ká tó sọmọ lórúkọ. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ilé o, láti ìpínlẹ̀ Ògùn tiwa tiwa ń bì báyìí. Ẹ mọ̀ wípé níbi òpin ọ̀sẹ̀ àti àná yìí ni ìròyìn bẹ̀rẹ̀ sí ní mọ̀ jáde láàrin gómìnà Dàpọ̀ Abíọ́dún àti gómìnà tẹ́lẹ̀ tó jẹ́ gómìnà ìjẹta ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọ̀túnba Gbẹ̀ngà Daniel, tó tún jẹ́ ìkan lára àwọn aṣòfin àgbà ní ìpínlẹ̀ Ògùn.
Gómìnà Dàpọ̀ Abíọ́dún ó ti fèsì o lórí ọ̀rọ̀ wíwó ilé eléyìí tí wọ́n wó ilé ìtajà tó jẹ́ ti aya gómìnà tẹ́lẹ̀ rí. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ó ní ẹ wo, kò sẹ́nikẹ́ni tó kọjá òfin o. Ẹni tó bá ti lùgbàdì òfin báyìí, kí idà òfin kó yá bẹ́ẹ̀ lọ́wọ́ òun ni o. Òun ló ń fèsì lórí ọ̀rọ̀ tí Gbénga Daniel yẹn lápá abẹ yẹn. Ẹ jẹ́ kí n wá máa gbìnàjà kí n lọ sí àwọn ìtòsí tó súnmọ́ wa o. Ẹ jẹ́ sáré fẹ̀ kan dé ìlú ìpínlẹ̀ Èkó, ìlú Èkó ń bẹ̀yìn àròmísà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o. Nínú ìwé ìròyìn Guardian, òun ló ti gbélé jáde o. Ọwọ́ àwọn ọlọ́pàá ó ti bá arákùnrin kan o. Ìmọ̀ kéèyàn tẹ̀ náyà títí títí kó pe rẹ̀ ní kọmíṣánná ọlọ́pàá tí kì í dẹ̀ ń ṣe kọmíṣánná ọlọ́pàá. Ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ó ti bá ẹnìkan tó pera rẹ̀ ní kọmíṣánná ọlọ́pàá àti àwọn ayédèrú agbẹjọ́rò ní ìpínlẹ̀ Èkó. Bákan náà, láti ibẹ̀ yẹn, ibo ni ọ̀rọ̀ gbé dúró sí o nínú ọ̀rọ̀ Ta lọ́lọ́run àti Olúwo ńlá o? Ẹ mọ̀ wípé wọ́n ṣe ìgbẹ́jọ́ lánàá. Ìwé ìròyìn Punch ó tún ti gbé ọ̀rọ̀ míì jáde o. Wọ́n ní Ta lọ́lọ́run yóò bẹ̀rẹ̀ sí ní máa jẹ́jọ́ tuntun míì eléyìí tí wọ́n tún bẹ̀rẹ̀ sí ní fi kàn án láti ìlú Ìlọrin yẹn. Ẹ jẹ́ ń padà sí ìpínlẹ̀ Ọ̀yọ́ níbí ìbá nítòsí wá ń bì báyìí. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ ní, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti ṣèlérí o wípé àwọn yóò wá ìyanjú sí ọ̀rọ̀ ààbò eléyìí tó mẹ́hẹ ní apá òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà. Bákan náà, ó yẹ wá jẹ́ fò fẹ́rẹ́ o. Mo ti ní àǹfààní láti máa ná gbàrà kí n máa ná gbòòrò. Ẹ̀jẹ̀ ń dé ìpínlẹ̀ Bọ̀ọ́nú lórí ọ̀nà àti mú ìgbáyégbádùn àwọn ènìyàn kó rọrùn dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn ìgbà tí wọ́n yọ owó ìrànwọ́ kúrò lórí epo. Ìgbésẹ̀ lè tí gbogbo àwọn gómìnà tí wọ́n ń gbé lọ́tún lọ́sìn. Gómìnà ìpínlẹ̀ Borno, ìyẹn Gómìnà Babagana Zulum, ó ti ṣíṣọ lójú àwọn ọkọ̀ bọ́ọ̀sì bọ̀gìnì bọ̀gìnì eléyìí tó tó 70 ọ̀tọ̀ọ̀tọ̀ láti máa kó àwọn òṣìṣẹ́ ìjọba lọ síbi iṣẹ́ wọn àti padà ní gbogbo ìpínlẹ̀ Borno yìí. Látinú ìwé ìròyìn yẹn, ẹ jẹ́ n wọnú ìwé ìròyìn Daily Post lápá bí báyìí o. Ẹ mọ̀ wípé láti ìgbà tá a ti dìbò ní oṣù kejì ọdún 2023 àti oṣù kẹta, òun ni oríṣiríṣi awuyewuye eléyìí tó ti ń lọ lórí ètò ìdìbò wípé mi ò gbà, ìwọ ò gbà, kò rí bó ṣe rí yẹn, òun ló ti ń wáyé o. Ẹ wò ó, ilé ẹjọ́ kan eléyìí tó ń gbọ́ awuyewuye èsì ìdìbò sí àwọn ipò ilé ìgbìmọ̀ aṣojúṣòfin láti ìpínlẹ̀ Jigawa, ó ti sọ ò wípé àwọn apá abìkan ní Kúndú àti Bújí, àwọn tí wọ́n dìbò ń bẹ̀ pé ọ máa tún ìbò yẹn dì ní o. Ilé ẹjọ́ ti dájọ́ pé ẹ lọ tún ìbò yẹn dì, ìbò tó gbé Àdàmú Yakubu wọlé gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú bẹ̀. Ẹ wò, ẹ má èkó ń bẹ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn ló sì kúnlẹ̀ lọ́lọ́kan òòjọ́ kan. Bákan náà, ìwé ìròyìn Leadership òun ló gbélé jáde o wípé gíwá ọlọ́pàá ilẹ̀ wa, orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ọlọ́pàá yanyan lórílẹ̀-èdè wa Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ó ti sọ̀rọ̀ o. Oníṣẹ́ rí gbogbo òfin eléyìí tó fààyè gba kéèyàn ó máa ní ohun ìjà olóró ní ìkápá rẹ̀, kéèyàn ó máa níbọn ní ìkápá rẹ̀, wípé gbogbo àwọn òfin yìí pátápátá òun la máa ṣe àtúnyẹ̀wò ẹ̀ o, wípé ó ṣeé ṣe o ká gba àwọn ìwé yìí lọ́wọ́ àwọn kọ̀ọ̀kan. Láti inú ìwé ìròyìn ẹ̀, òun náà ló mú mi wọ inú eléyìí o, níbi tí wọ́n ti ń sọ wípé tewétegbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó lè ṣe àmúgbòòrò ń bá ọrọ̀ ajé orílẹ̀‐èdè wa Nàìjíríà, pàápàá jùlọ ó lè ṣe kí ni o, kó yanjú àwọn ìṣòro àìsàn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì tá a lérò wípé kò gbóògùn ní àwọn ilẹ̀ adúláwọ̀ o. Àwọn ìròyìn yìí lọ́lọ́kan òjọ̀kan èjèèjì òun la máa máa bẹ̀rẹ̀ sí ní tú pẹ́rẹpẹ́rẹ rẹ̀ lẹ́yìn tí ń bá padà dé. Tá a bá dókè lọ́hùn, tẹ́ ẹ lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ Sport náà. Èmi ń lọ, kí n bọ̀ kí n tó dé. Ẹ lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ kó máa fún wa ní ìròyìn èrè ìdárayá.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí bá ti ń láǹfààní láti máa wà ní gbogbo ibi tí ọwọ́jà eré ètò àti ìkànnì amóhùnmáwòrán yìí bá tún fẹ́ dé lásìkò yìí. Ẹ káàbọ̀ sí ìkànnì BGI TV, ìkànnì tó jẹ́ ojúlówó láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ níbi ká sọ ìròyìn eré ìdárayá àti àwọn ojúlówó ìròyìn. Ẹ ti mọ ìṣe wa lápá bí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Iṣẹ́ ti ṣeré ìdárayá láàárọ̀ òní torí ó ṣe pàtàkì. Gbogbo àǹfààní gbogbo ẹ̀ ó ti kíni òjò ti dà sílẹ̀. Ẹ ṣe eré ìdárayá kára yín lè jí pépé, kẹgbọ́n tútù kúrò lára. Ọ̀yá, ẹ jẹ́ ká tẹ̀ sọ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀ rẹ̀ láàárọ̀ òní. Ṣáájú ohun gbogbo, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ láyé, mo dáhùn. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́, mo dáhùn lóhùn. Àwọn kan tún wò mí ṣùṣù, wọ́n pè mí ní Fẹ́lẹ́ Sport. Mo ní èyí tẹ ní bábà ń bẹ́ẹ̀ pè mí, máa dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Àti dé o láti máa gbé yín tíràbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́mà láti orí pápá BGI lẹ́tọ̀. Abala kan rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ká tó wá tẹ̀sọ̀ wájú dáadáa, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22 là ń jẹ́ lápàbẹ̀, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan tá a bá ti múlẹ̀ fún yín. Ó yá, ẹ jẹ́ ká tì í bọ́, ẹ jẹ́ ká tì í síbú gẹ́gẹ́ bí a ti kó wọn wá sóde láàárọ̀ òní nípa ti ìròyìn eré ìdárayá. Ó yá, ilé láti ń kẹ̀ṣọ́ ròde, ó yẹ kẹ́ ti mọ ìṣe wa bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà, láti ibi tí ẹnìkan tó jẹ́ atamátàsé agbábọ̀ wájú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Victor Osimhen, ní gbogbo ojú ti wà lára rẹ̀ báyìí o, pé ó dàbí pé òun ni ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ wájú tó máa dábí ẹdun rọ̀ bí òwe níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Ivory Coast ní ọdún tó ń bọ̀, bẹ̀rẹ̀ láti oṣù kínní wọ oṣù kejì ọdún tí à ń wò lọ́nà yìí, ìyẹn ọdún 2024. Ó yá, wọ́n sọ ọ́ di mímọ̀ wípé látàrí bí agbábọ́ọ̀lù yìí bó ṣe mi àwọn oníbẹ̀ta lọ́jọ́ àìkú Sunday ló jẹ́ káwọn èèyàn máa gbóríyìn fún pé ah, Victor Osimhen yìí a ṣe bẹ́ẹ̀, a mú nǹkan, a rí nǹkan mú bọ̀ padà sí orílẹ̀-èdè Nàìjíríà tá a bá lọ kópa ní orílẹ̀-èdè Ivory Coast ní ọdún tó ń bọ̀. Bákan náà, wọ́n sọ ọ́ di mímọ̀ pé Victor Osimhen yìí ó ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lórílẹ̀-èdè Napoli. Eléyìí ló jẹ́ kí wọ́n sọ ọ́ di mímọ̀ wípé ó ti fi ọwọ́ rọ́ àwọn agbábọ́ọ̀lù tá a mọ̀ sí àwọn agbábọ́ọ̀lù láti ilẹ̀ adúláwọ̀ sẹ́yìn, àwọn bíi Sadio Mane, Mohamed Salah. Ẹ wo, ẹ jẹ́ ká máa wò ó tí injury ò bá ṣe bẹ́ẹ̀, tó bá da lọ́wọ́ kọ́ láti má kópa. Ẹ jẹ́ ká máa fàdúrà ràn lọ́wọ́. Ó yá, láti bẹ̀ lóní wẹ́rẹ́wẹ́rẹ́ lóní wàrà ṣíṣà, ó di ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọwọ́ wájú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ní o, Táíwò Awóníyì. Táíwò Awóníyì ni wọ́n ti kéde rẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù, tó ṣáná dáadáa nínú oṣù tó kọjá nínú ìdíje EPL. Ẹ wò ó, agbábọ́ọ̀lù yẹn, má gbàgbé ń gbọ́ ṣe oríṣiríṣi nǹkan tá a bá sọ̀rọ̀ nípa góòlù gbígbá wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù yẹn ní Nottingham Forest. Ó ṣe bẹ́ẹ̀, ó ṣe ìrànlọ́wọ́ fún wọn nígbà tí wọ́n kojú ikọ̀ Manchester United. Bákan náà, ó ṣe ìrànlọ́wọ́ fún wọn nígbà tí wọ́n kojú ikọ̀ Arsenal náà. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn dìbò fún wọn ní ìdá ìbò tí ó rí, ó jẹ́ òǹkà 28, 38, ẹnu mi àgò, 38% òun ni wọ́n fi dìbò fún Awoniyi láti rí i pé ó yanyan láti gba àmì ẹ̀yẹ yìí fún ìgbà kejì nínú ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ìyẹn EPL. Ó yá, láti bẹ̀, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ká lọ sínú agbo ti àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́. Ẹ má gbàgbé wípé wọ́n ti na ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Israel Adesanya. Sean Strickland òun ló nà án níbi ìjà kan tó wáyé, 49-46 ní ẹ̀yà yẹn ni wọ́n fi kó fún Ni wọ́n fi kó fún Israel Adesanya. Ṣùgbọ́n ní báyìí, wọ́n ti wá sọ di mímọ̀ o, gẹ́gẹ́ bí ẹnìkan tó dàbí alága ìjà UFC, Dana White, ó ti sọ di mímọ̀ wípé ìjà yẹn ni ó máa ṣeé ṣe kó tún wáyé lẹ́ẹ̀kan sí láàrin Israel Adesanya àti Sean Strickland, lẹ́yìn tí Israel Adesanya tó pàdánù sọ́wọ́ Strickland lọ́jọ́ àìkú Sunday. Ní báyìí, wọ́n ti sọ di mímọ̀, wọ́n ti ń fún Israel Adesanya ní ìrètí pé ó ṣeéṣe kó láǹfààní láti gbẹ̀san padà lọ́wọ́ Sean Strickland, ẹni tó fi ẹ̀yìn rẹ̀ balẹ̀ lọ́jọ́ àìkú Sunday. Bó tilẹ̀ jẹ́ pé ṣáájú ìjà yẹn, àwọn oríṣiríṣi àwọn èèyàn ti ń gbé fún Israel Adesanya ní pé ó ṣe ṣe pé ó tiẹ̀ máa ná ni ó máa ná Sean Strickland, ṣùgbọ́n wọ́n padà gbèrú Israel Adesanya lẹ́yìn o níbi ìjà náà, èyí tí ó jẹ́ kí ó má rí ọwọ́ mú níbi ìjà yìí. Ẹ wo, ṣùgbọ́n àǹfààní kan tún wà fún Israel Adesanya, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alága ìjà náà ṣe sọ di mímọ̀ wípé ìjà náà ó ṣeé ṣe kó tún padà wáyé lẹ́ẹ̀kan sí. Ìyẹn bó ṣe máa jẹ́ lápàbẹ̀yẹn fún ti ẹ̀ṣẹ́ kíkàn. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká tara ṣàṣà ká lọ sí ilẹ̀ òkèrè. Níbo ni a fẹ́ gbà wọlé sí ilẹ̀ òkèrè? Ẹ jẹ́ ká gbọ́ orílẹ̀-èdè Italy nínú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus wọlé. Ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè France àti agbábọ́ọ̀lù àárín gbùngbùn fún Juventus, ìyẹn Paul Pogba, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó pàdánù àyẹ̀wò àṣìlò oògùn alákọ̀ọ́kọ́ tí wọ́n ṣe fún un, ṣùgbọ́n ní báyìí èkejì ló wà lọ́nà. Wọn ní tó bá jẹ̀bi ẹ̀sùn pé ó jẹ̀bi ẹ̀sùn ìwà àṣìlò oògùn, á jẹ́ wípé ó máa pàdánù eré ìdárayá fún ọdún 4 gbáko. Ṣùgbọ́n wọn kò tí fi ìdí rẹ̀ múlẹ̀ dáadáa báyìí bóyá ó jẹ̀bi ẹ̀sùn náà àbí kò jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kọ́ lọ́rùn. Ìròyìn sọ di mímọ̀ wípé àyẹ̀wò tó yẹ kọ́kọ́ ṣe fún lálàkọ́kọ́, òun ni kò láǹfààní láti kópa níbẹ̀. Èyí ló jẹ́ kí àwọn èèyàn máa sọ lọ́tún lọ́sìn wípé ó ṣeé ṣe o wípé ó jẹ̀bi ẹ̀sùn yìí ni kò ṣe yọjú. Tó bá dẹ̀ sí jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ wípé fún ọdún 4 gbáko ni agbábọ́ọ̀lù yìí Paul Pogba kò fi láǹfààní láti fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù mọ́ o. Ẹ jẹ́ kí a máa fi àdúrà ran Paul Pogba lọ́wọ́ kó má jẹ̀bi ẹ̀sùn yìí délẹ̀ dáadáa o. Ẹ jẹ́ ká tẹ̀ sọ wájú, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti àwọn obìnrin agbábọ́ọ̀lù. Ó jẹ́ ti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Ashley Plumptre. Òun ló ti sọ di mímọ̀ wípé òun ò padà lọ sí orílẹ̀-èdè England mọ́ o, lẹ́yìn tí òun ti fi inú kọ̀ Leicester City sílẹ̀ lẹ́yìn tí àdéhùn rẹ̀ tó tẹnubọ epo ní sáà tó kọjá. Ó sọ ọ̀rọ̀ yìí níbi ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn wípé àwọn èèyàn tí ń rò wípé òun máa padà sí orílẹ̀-èdè England pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù kan, ṣùgbọ́n òun kàn fẹ́ fún wọn ní òun kàn fẹ́ jẹ̀nà náà kankan fún wọn ní wípé òun ò ní padà sí orílẹ̀-èdè England láti tẹ̀síwájú nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀, ṣùgbọ́n ibi tí òun lọ òun yóò tó kéde rẹ̀ láìpẹ́ yìí ń pé kí àwọn èèyàn kú ojú lọ́nà. Ashley Plumptre, agbábọ́ọ̀lù obìnrin adi ẹ̀yìn mú nínú ikọ̀ Super Falcons, òun ni ó sọ̀rọ̀ yìí di mímọ̀ láti yànnàná gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọjọ́ iwájú rẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀sọ́ iwájú, ó di orílẹ̀-èdè Real Madrid jàre. Ẹ wò ó, kí ló ń ṣẹlẹ̀ lápá ọ̀dọ̀ wọn? Real Madrid wọ́n mà ti ń ṣe nǹkan kan, wọ́n ti ń gbáradì, wọ́n ti ya owó kan sọ́tọ̀ láti ra agbábọ́ọ̀lù tí wọ́n ti ń lé fún ọjọ́ pípẹ́, ìyẹn Kylian Mbappe. Ẹ mọ̀ pé Kylian Mbappe yìí ni ó dà wípé ọ̀rọ̀ kò tí wọ̀ láàrin òun àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ìyẹn PSG. Ó tọwọ́ bọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ àdéhùn yẹn kò tí ì wẹ̀, kò tí ì yàn kankan dáadáa, látàrí pé nígbà kan rí ó fẹ́ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ṣùgbọ́n ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti fi owó kan sílẹ̀, owó tó tó mílíọ̀nù 200 euro wọ́n ti tọ́jú ẹ̀ sílẹ̀ pé tó bá di oṣù kínní o nínú ọdún tó ń bọ̀, tí ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù bá tún ṣí, àwọn yóò tún láǹfààní láti fi lọ ikọ̀ agbábọ́ọ̀lù PSG wò ó pé ẹ ta ọmọ yìí fún wa, ẹ jẹ́ ká wò ó bóyá ọ̀rọ̀ náà ó máa ṣe kíni, ó máa já mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lọ́wọ́. Ẹ má gbàgbé pé láti gbà tó ti ta Karim Benzema, wọn ti rẹ̀ nìkan tí wọ́n gbé wọlé gẹ́gẹ́ bí atamátàsé ọjọ́ ọwọ́ iwájú. Ẹ jẹ́ ká wò ó bóyá ọjọ́ yìí ni wọ́n ń dúró dè fún láti gbé Kylian Mbappe wọlé. Láti bẹ̀rẹ̀, jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Ẹ wò, orílẹ̀-èdè Portugal, wọ́n na Luxembourg lánàá pẹ̀lú àmì ayò 9-0 ni wọ́n fi nà wọ́n lánàá, torí pé Cristiano Ronaldo kò láǹfààní láti kópa fún wọn nítorí àwọn ìjìyà ẹ̀ṣẹ̀ kan tí wọ́n fi kọ́ Cristiano Ronaldo lọ́rùn. Ó ṣe bẹ́ẹ̀, ó gbéra, ó tètè padà sí ibi tó ti wá, ìyẹn nínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Al Nassr. Ṣùgbọ́n ní báyìí, lẹ́yìn ẹ̀ tí kò sílé, nígbà tí kò sílé, ikọ̀ agbábọ́ọ̀lù ẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fakọyọ, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Luxembourg pẹ̀lú àmì ayò 9. Ó yá, ó dinú ikọ̀ Chelsea. Ẹ̀yin ikọ̀ Chelsea, ẹ̀yin agbábọ́ọ̀lù ikọ̀ Chelsea, ẹ kú oríire o. Oríire yìí ó tún lápá kan kò tún ṣe oríire fún yín, torí pé agbábọ́ọ̀lù yín kan ó ti ṣe bẹ́ẹ̀, yóò máa lọ fún oṣù 6 lórí ìjókòó látàrí ìfarapa tí orí. Lavia, agbábọ́ọ̀lù yín tuntun tí ẹ ṣẹ̀rà níbi ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù tó ṣẹ̀ tẹnubọ epo, Romeo Lavia ni wọ́n ti sọ di mímọ̀ wípé oṣù 6 ló ṣeéṣe kó máa lò lórí ìjókòó látàrí ìfarapa kan tó ní níbi orúnkún rẹ̀ nígbà tí wọ́n ṣe ìgbáradì. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ láàárọ̀ òní o ní gbogbo ti àwọn ìròyìn eré ìdárayá tí a ti mú wá sí etí ìgbọ́yín. Bákan náà, Sancho, Jadon Sancho, ẹni tó jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ Manchester United ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé ó ṣeéṣe kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní oṣù kínní ọdún tó ń bọ̀ látàrí àwọn nǹkan kan tí ò tẹ́ lọ́rùn tó ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó ń ṣẹlẹ̀ lágbo eré ìdárayá. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká fi ká mú dání láti rí nǹkan san tí wọ́n bá béèrè lọ́wọ́ wa wípé báwo ló ṣe ń ṣẹlẹ̀ lágbo eré ìdárayá. Gbogbo lè fi máa rí ọ̀rọ̀ sọ. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo yín tẹ́ fìfẹ́ bá wa jẹ́ lónìí. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wo ò ní bàjẹ́. Ẹ má gbàgbé pé a máa mú àwọn ìròyìn yẹn wá tá a láǹfààní láti mú wá fún yín láàárọ̀ yìí lọ́lọ́kan òjọ̀kan wá sí etí ìgbọ́yín nínú àwọn ìròyìn wa tá a bá mú wá sí etí ìgbọ́yín láàárọ̀ òní. Ẹ wo, ẹ má gbàgbé láti darapọ̀ wá lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Títí dìgbà míì tá a fi láǹfààní láti máa gbọ́ ohùn ara wa wúra wa. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Àwọn kan pè mí fẹ́lẹ́, mo dá wọn lóhùn. Àwọn kan pè mí fẹ́lẹ́ láyé, mo dá àwọn ní ìtẹnu bàbá bẹ́ẹ̀. Ẹ pè mí, máa dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ẹ nígbà pẹ́nátì wọ̀ tún yìí o. Ire o.
Ẹ káàbọ̀ láti ọ̀dọ̀ Fẹ́lẹ́. Ó dá mi lójú wípé ẹ gbádùn ìròyìn eré ìdárayá eléyìí tí Fẹ́lẹ́ tó mú wá ní àárọ̀ òní tó mú wá fún yín. Ẹ jẹ́ kí mi náà gbìnàyà kí n bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn tí mo ti ka kókó ẹ̀ fún yín lọ́lọ́kan òjọ̀kan èjèèjì, kí n bẹ̀rẹ̀ sí ní máa kà á sí etí ìgbọ́yín. Ó yá o, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Èkó, níbi tí èèyàn kan tó ti gbójúgbóyà tó sì pera rẹ̀ ní kọmíṣánná ọlọ́pàá tó lọ sí ilé, tó lọ sí àgọ́ ọlọ́pàá, tó pera rẹ̀ ní kọmíṣánná ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lánàá òde òní ni wọ́n ti fojú àwọn aṣebi kankan tí wọ́n ti fojú wọn wọn. Ọ̀kan lára àwọn ló sọ wípé òun jẹ́ kọmíṣánná tó jẹ́ kọmíṣánná ayédèrú, àti tí wọ́n fi ẹni tó jẹ́ ọ̀kan lára wọn tó jẹ́ ayédèrú agbẹjọ́rò àti àwọn 10 míì tí wọ́n fojú wọn hàn gedegbe gidigbe báyìí. Lára àwọn tí wọ́n fojú wọn hàn, òun ni wọ́n kó àwọn ẹ̀sùn lọ́lọ́kan òjọ̀kan lé wọn lórí o. Wọ́n ní ẹ̀sùn ìbàjẹ́, ẹ̀sùn ìpànìyàn, ẹ̀sùn ìjínigbé, ẹ̀sùn ìjà nǹkan gbà lọ́wọ́ èèyàn àti ẹ̀sùn ìbanilórúkọjẹ́ o. Òun ni ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Bákan náà ni wọ́n rọ́wọ́ tó àwọn tí wọ́n ṣe òwò oògùn olóró ní ìpínlẹ̀ Èkó náà. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó tó ń ṣojú ọ̀gá ọlọ́pàá yún kọmíṣánná ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó Ìdòwú Owówuawa, òun náà ni ó Ṣojú kọmíṣánná yìí o, ẹni tó ń ṣojú kọmíṣánná yìí ni Benjamin Hundeyin, tó jẹ́ agbẹnusọ fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó náà. Níbẹ̀ ló ti ń ṣàlàyé wípé àwọn ti rí àwọn kan gbà lọ́wọ́ wọn eléyìí tó pọ̀ lọ́pọ̀ yanturu. Àwọn rí àwọn ìbọn lóríṣiríṣi, àwọn rí gbà lọ́wọ́ wọn. Ìbọn tó jẹ́ ìbọn àgbélẹ̀rọ àti ìbọn òyìnbó làwọn bá lọ́wọ́ wọn, àti pàápàá jùlọ àwọn ta ìbọn, àwọn gba aago ìléwọ́, àwọn gbà lọ́wọ́ wọn. Àwọn rí ọkọ̀ bọ̀gìnì kan, àwọn rí gbà lọ́wọ́ wọn. Aṣọ ọlọ́pàá, àwọn rí gbà lọ́wọ́ wọn, àti káàdì ìdánimọ̀ ọlọ́pàá eléyìí tó jẹ́ ayédèrú, àwọn rí gbà lọ́wọ́ wọn. Ó wá ṣàlàyé wípé ní ọjọ́ 2 oṣù kẹsàn-án tá a wà nínú rẹ̀ yìí, níbì kan aago 5 ìrọ̀lẹ́ ó ń lọ lù, òun ni arákùnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Nwagu Emmanuel ló ṣe àbẹ̀wò sí àgọ́ ọlọ́pàá kan tó bá sọ péra rẹ̀ ní kọmíṣánná ọlọ́pàá. Ó ní, "Everybody, ẹ dúró dédé o, bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, èmi ni kọmíṣánná pólíìsì ibi tá a wà yìí." Ń gbọ́ bá bẹ̀rẹ̀ sí ní bí léèrè, "Ah, yes sir, báwo lẹ ṣe jẹ́? Kí lorúkọ yín? Tá ń ràn yín wá o? Ṣáà lè rámì ìdánimọ̀?" Ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ńlọba rí wípé arákùnrin yìí ìmọ̀ ń parọ́ ni o, ó ń pera rẹ̀ ní nǹkan tí ò jẹ́ o, ó mọ̀mọ́ ó fẹ́ borúkọ àwọn èèyàn jẹ́ ni o. Lọ́ba rọwọ́ tó wọ́n ní ẹ̀sìn yẹn ní ẹni o. Nígbà tó tún di ọjọ́ 4 oṣù kẹsàn-án ilé ìta wà nínú rẹ̀ yìí, òun ni ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ̀ka ti Ẹ̀pẹ́, èyún Nigeria Bar Association Ẹ̀pẹ́ branch, ni wọ́n tún mẹ́jọ arákùnrin kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ibrahim Bello ni wọ́n mú wá o, wípé ó ń fira rẹ̀ wọ̀n gẹ́gẹ́ bí agbẹjọ́rò tí kì í dẹ̀ ṣe agbẹjọ́rò tó ti ń gbà àwọn èèyàn láti àìmọye ọdún sẹ́yìn. Nígbà máa bí léèrè ló bá ní, "Ẹ dákun, ẹ ṣáàṣì mi jẹjẹ, ẹ wo gbogbo ẹ gbogbo ẹ gbogbo wọn yìí." Òun ni wọ́n ti ń ṣẹ́jú pàkópàkó lọ́gà lágbo àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó. Láti ibẹ̀ lọ, ibẹ̀ náà ló gbé mi wọnú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí o, níbi ọ̀rọ̀ gbédé dúró sí lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run. Ilé ẹjọ́ kan ní ìpínlẹ̀ Kwara eléyìí tó jókòó sí ìlú Ìlọrin, òun ni ó ti ń ṣe ìgbẹ́jọ́ lọ́jọ́ Ajé Monday ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀, ìyẹn àná o, lórí ìgbẹ́jọ́ wípé Tani Ọlọ́run ó bani lórúkọ jẹ́ o. Azeez Adégbọlá tí gbogbo èèyàn mọ̀ sí Tani Ọlọ́run àti olóyè Adémọlá Ọláwóore tí gbogbo èèyàn mọ̀ sí Olúwo Ńlá, òun náà ni wọ́n mẹ́sùn wá o wípé wọ́n ń borúkọ àwọn èèyàn jẹ́. Ẹni tó léwájú ilé ẹjọ́ náà, Sunday Adéníyè, ló bá gbẹ́jọ́ náà sọ́tún àti sósì o, ló bá sọ wípé ẹ wò ó, gbogbo ẹjọ́ tí wọ́n mú wá lórí àwọn tí wọ́n ń jẹ́jọ́ méjèèjì yìí, òun ló yàtọ̀ o sí ẹjọ́ eléyìí tí wọ́n ń dojúkọ nílé ẹjọ́ májísírèètì eléyìí tó wà ní ìpínlẹ̀ Kwara tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Adéníyì bá sọ pé ẹ wò ó, gbogbo ẹjọ́ tuntun yìí, òun làmì máa bẹ̀rẹ̀ sí ní wọ́n máa gbé ẹjọ́ lórí rẹ̀ o. Nígbà wọ́n máa ṣàlàyé gbogbo àwọn ẹjọ́ tuntun yìí, wọ́n ní sẹ́rí àwọn ẹjọ́ tuntun tó wà ńlẹ̀ fún wọn, òun lẹ́jọ́ wípé wọ́n dá àlàáfíà ìlú láàmú, pàápàá jùlọ wọ́n hùwà ọ̀daràn wípé wọ́n bà orúkọ èèyàn jẹ́, àti wípé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe eléyìí tí wọ́n ṣe ni o, àti wípé wọ́n tún sọ̀rọ̀ kò bá kù gbé sí èèyàn eléyìí tó lè da àlàáfíà ìlú láàmú, tó sì wà nínú òfin orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n kọ síbẹ̀ o. Wọ́n ní section 96, 113, 114, 391, 399, oní gbogbo àwọn ẹ̀sùn yìí ló wà lọ́lọ́kan òjọ̀kan èjèèjì o. Àwọn ẹ̀sùn yìí, òun ni ilé ìgbẹ́jọ́ kan eléyìí tí wọ́n pè ní AA Abọ́lájí Àjàsà and Co, òun ló gbé wa o láti ọwọ́ oníbàárà rẹ̀ tí wọ́n pè ní Àáfà Òkútagídí, òun láti ìlú Ìlọrin náà. Òun ni ó ti mú ẹjọ́ náà wá o, níbi tí àáfà yìí tó ti ń tako Ta lọ́lọ́run wípé ó ṣe fọ́nrán fídíò kan eléyìí tó gbé sórí ẹ̀rọ alátagbà ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook rẹ̀ lọ́jọ́ 1 oṣù keje ọdún 2023. Níbẹ̀ ló ti ń sọ wípé bàbá òun eléyìí tó jẹ́ ọ̀kan lára àwọn àáfàá ńlá ní ìpínlẹ̀ Kwara yìí nílùú Ìlọrin, tó sì ti jẹ́ wípé ó ti ṣiṣẹ́ gidigidi ni o, tó ṣe gudugudu méjì àti yàyà mẹ́fà níta bá ń sọ wípé ti ẹ̀sìn onímùsùlùmí dé o. Nígbà náà ni Ta lọ́lọ́run yìí wá jáde, ó ní bàbá òun níṣẹ́ ló gbàgbára o lọ́wọ́ Ọ̀ṣun.
Lọ́wọ́ òòṣà Ọ̀ṣun o eléyìí tó ń lò ó nìyẹn. Ó tún ṣe bẹ́ẹ̀ wò, ó tún wá padà wá, ó wá sọ pé òun yìí, òun mú ìyàwó òun lọ sẹ́yìn lọ sọ́dọ̀ àwọn lọ́sùn kó tó di wípé wọ́n bó òun bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọ̀ṣun kọ́ṣun tó fún un ní ọmọ ò ni wọ́n wá wọ́ lọ sórí ẹjọ́ yìí o. Látọ̀rí eléyìí ni wọ́n wá sọ pé ta lọ́lọ́run yóò bẹ̀rẹ̀ sí ní máa jẹ́ ẹjọ́ tuntun lórí àwọn ìgbẹ́jọ́ lọ́kùn òjọ̀kan ìjèjì eléyìí tí wọ́n ti fi kàn án yìí. Láti ibẹ̀ lọ, ẹ jẹ́ kí n wọnú ìwé ìròyìn Daily Post o, níbi tí gómìnà ìpínlẹ̀ Borno tó ti ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà lọ́nà àtìmú ìgbáyégbádùn àwọn ènìyàn kó lè rọrùn dáadáa. Gómìnà ìpínlẹ̀ Borno, ìyẹn gómìnà Babagana Zulum, òun ló ti ṣíṣọ lójú àwọn ọkọ̀ bọ́ọ̀sì bọ̀gìnìbọ̀gìnì tó jẹ́ ọkọ̀ akérò tó jẹ́ 70 ọ̀tọ̀ọ̀tọ̀ láti lè máa kó àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba, kó máa kó wọn lọ bí iṣẹ́, kó sì máa kó wọn padà jákèjádò ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ eléyìí tó fi léde lọ́jọ́ Ajé àná, ẹni tó ṣojú gómìnà náà tó jẹ́ agbẹnusọ rẹ̀, Malam Isa Gusau, òun ló sọ̀rọ̀ wípé gbogbo ìgbésẹ̀ yìí òun láti mú ìgbáyégbádùn àwọn ènìyàn kó rọrùn dáadáa àti láti yọ ìnira ìlọsókè sódò fún àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba àti gbogbo àwọn ènìyàn jákèjádò ìpínlẹ̀ Borno náà, láti lè mú ìnira ọ̀hún láti lè mú kúrò. Nígbà tí wọ́n ń ṣe ayẹyẹ ìṣísọlójú àwọn ọkọ̀ bọ́ọ̀sì bọ̀gìnì yìí ní ìlú Màídúgùrí ní Gusau ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ṣe rí gbogbo àwọn bọ́ọ̀sì yìí o, eléyìí tẹ̀ ń wòye, gbogbo ẹ̀ pátápátá òun ni wọ́n wà ní pípéde tó sì wà ní mímọ́ tónítóní, pàápàá jùlọ gbogbo àwọn nǹkan tó lè rọrùn. Bẹ́ẹ̀ bá jókòó, ẹ̀ jókòó dáadáa, ẹ̀ tún máa gba fẹ́fẹ́ tó máa máa tutù, ìyẹn ẹ mọ̀ gbọ́yẹ́, ẹ máa gbà sára o. Gbogbo àwọn ìgbésẹ̀ yìí òun ni àwọn ti gbé o láti lè jẹ́ kí ìgbàyé gbádùn àwọn èèyàn kó rọrùn dáadáa. Nígbà tí gómìnà Zulum yìí tó ń sọ̀rọ̀, oníṣẹ́rí gbogbo ìgbésẹ̀ kejì yìí òun ni àwọn gbé o. Nígbà tí wọ́n gbé ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́, àwọn wá rí wípé ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì láti lè mú ìrọ̀rùn bá àwọn ènìyàn ní àwọn ìpínlẹ̀ wọn òun ni láti lè lọ sí ẹ̀ka ìgbòkègbodò ọkọ̀, wípé bí ìgbòkègbodò ọkọ̀ bó bá lè kúrò nínú èyí tó ń jẹ́ bí ìnira fún àwọn ènìyàn, yóò rọ àwọn ènìyàn náà lọ́nà. Nígbà tó wá ń ṣàlàyé rẹ̀, ó ní nínú àwọn 70 ọkọ̀ bọ́ọ̀sì ọ̀hún wípé wọn yóò yọ 30, ìyún 30, kúrò sọ́tọ̀ báyìí tí yóò máa gbé àwọn òṣìṣẹ́ ìjọba láwọ̀ àárọ̀, yóò máa gbé wọn láàrin aago 7 sí aago 9 àárọ̀, yóò máa gbé wọn lọ. Tí wọ́n bá sì ti parí iṣẹ́ láàrin aago 3 ọ̀sán sí aago 5 ìrọ̀lẹ́, yóò máa gbé wọn padà lọ sí ilé wọn láti ọjọ́ Ajé títí di ọjọ́ Jímọ̀ tí ń ṣe ọjọ́ Friday. Láti inú ìwé ìròyìn yẹn ni mo fi wọnú ìwé ìròyìn Daily Post o, lórí ọ̀rọ̀ awuyewuye èsì ìdìbò. Ẹ wò ó, eléyìí náà ṣẹlẹ̀ o ní ìpínlẹ̀ Jigawa. Ibi ọ̀rọ̀ wá ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Jigawa, wọ́n ti ní wọ́n máa tún ìbò dì ní o ní ìpínlẹ̀ Jigawa. Ìdìbò eléyìí tó wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún 2023, eléyìí tí wọ́n fi dìbò sí láti fi yan ẹni tí yóò ṣojú àwọn ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin nílùú Àbújá. Nígbàtí àjọ INEC tí wọ́n kéde ẹni tí ó ń díje dupò House of Rep yìí láti inú ẹgbẹ́ òṣèlú PDP náà, ìyún Àdàmú Yakubu, gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí sí akin ẹgbẹ́ rẹ̀ láti inú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, Magaji Dawu. Nígbà náà ni Dawu yìí ló bá mú ẹjọ́ lọ sílé ẹjọ́ o láti lọ fi takò pé ẹ wo, kò wọlé o gẹ́gẹ́ bí aṣojúṣòfin láti apá ọ̀dọ̀ wọn. Nígbà tí wọ́n gbé ẹjọ́ náà lọ sílé ẹjọ́, òun ni àwọn adájọ́ mẹ́ta òun ló léwájú ẹjọ́ náà, eléyìí tó jẹ́ pé adájọ́ AA Òkèkè òun léwájú ẹjọ́ náà. Níbẹ̀ náà ni wọ́n ti ń sọ wípé ọba kéde rẹ̀ o wípé yẹ́rí gbogbo ìdìbò eléyìí tí ẹ dìye, ẹ wo, ẹ jẹ́ ká gbà wípé ìdìbò tí ó tẹ̀ tí ìlópin ni o, inconclusive báyìí gẹ́gẹ́ bí àṣà eléèbó ni o, ẹ máa lọ tún ìbò ọ̀hún, ẹ máa lọ tún dì ní o. Nígbà tí wọ́n ṣàlàyé, nígbà tí ilé ẹjọ́ náà sọ̀rọ̀ rẹ̀, ó ní gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n mú wá àti gẹ́gẹ́ bí ìwádìí táwọn ṣe, àwọn rí wípé ìwé káàdì eléyìí tá a fi ń dìbò alálòpẹ́ PVC tá ń lò lórílẹ̀‐èdè wa Nàìjíríà táwọn èèyàn gbà lápá abẹ yẹn, ẹ wo, kò tẹ́ ẹ̀ tó nǹkan kan sí ìdìbò eléyìí tí àjọ INEC Tí wọ́n sọ pé wọ́n dì lápá bẹ̀ nígbà tí wọ́n fi ìdájọ́ náà síta, ẹni tó jẹ́ olórí àti alága fún àwọn adájọ́ náà, òun ló sọ wípé ó fi wọn gbangba gbangba wípé àjọ INEC wọn tẹ̀lé àwọn òfin àti ìlànà tó rọ̀ mọ́ ètò ìdìbò ti tọdún 2022 ilé tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ lórí orílẹ̀-èdè Nàìjíríà yìí, kó tó di wípé ó kéde èsì àbájáde ìdìbò náà. Wọ́n ti wá kéde wípé lápá wọn Bàníkúdí àti Bújí, kí wọ́n lọ tún ìbò náà, kí wọ́n lọ tún un di o ní apá ìpínlẹ̀ Jigawa. Ibẹ̀ náà ni wọ́n ti kéde pé kí wọ́n lọ tún ìbò náà dì. Láti ibẹ̀ yẹn, òun náà ló mú mi wọ apá ibi báyìí o, níbi tí wọ́n ti ń yànnàná rẹ̀ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní, tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wípé ẹ̀ báwo ni a ṣe máa ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí àti pàápàá jùlọ nílẹ̀ adúláwọ̀, tó jẹ́ wípé àwọn egbògi tó jẹ́ ti tó máa wà fún lílò fún ìgbáyégbádùn àwọn ènìyàn tá ń pè ní oògùn ìbílẹ̀, tó máa fi máa gbé ọ̀rọ̀ ajé orílẹ̀-èdè, tí ó máa fi gbé lárugẹ. Nígbà ń béèrè béèrè, wọn ni kí là ń pè gangan lógún ìbílẹ̀? Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé o. Wọ́n ní ṣẹ́rí oògùn ìbílẹ̀ eléyìí tá à ń sọ yìí, òun gangan òun ló jẹ́ nǹkan tí àwọn ilẹ̀ adúláwọ̀ tí wọ́n ṣògo nínú rẹ̀, tí wọ́n sì ń lo ewé àti egbò láti lè fi tọ́jú àwọn èèyàn àti láti lè fi yànnà náà àwọn àrùn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì eléyìí tó ń ṣe àwọn ènìyàn nílẹ̀ adúláwọ̀ yìí. Nígbà wọn tún wá ń bẹ̀rẹ̀ síwájú sí i, wọ́n ń ṣàlàyé pé kí làwọn àkóbá eléyìí tó ti ṣàkóbá fún àwọn orílẹ̀-èdè wa káàkiri. Wọ́n ṣàlàyé rẹ̀, wọ́n ní ṣe rí àwọn ènìyàn wọ́n ti gbára lé àwọn oògùn òkè òkun jù. Nígbà wọ́n gbára lé oògùn òkè òkun yìí, nígbà náà ló jẹ́ wípé gbogbo àwọn oògùn ìbílẹ̀ tiwa òun náà ni ò nágbára o, tó sì jẹ́ wípé àwọn oògùn ìbílẹ̀ tá a bá gbájúmọ́, tá a jẹ́ kí ìdàgbàsókè kó dé bá wọn, àárí wípé gbogbo ẹ̀ pátápátá báyìí òun náà ló máa gbèrò sí o. Èyí tẹ̀sí máa wá ìyanjú sí àwọn àìsàn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì fún àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o. Pàápàá jùlọ, ó tún lè mú ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí, ó tún lè mú gbòòrò. Wọ́n wá ń ṣàlàyé oníṣẹ́ rí bá a ṣe ní àwọn iléeṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan, tá a ní iléeṣẹ́ orin, tá a ní iléeṣẹ́ àwọn eléré orí ìtàgé, tá a ní iléeṣẹ́ àwọn agbóhùnsáfẹ́fẹ́, ẹ jẹ́ kí iléeṣẹ́ tó ń pògùn ìbílẹ̀ tó máa máa lo tewétegbò kí yẹn náà wà. Ilé tó wá ń jẹ́ wípé àwọn àgbààgbà tàbá àwọn tó mọ tì fún tẹ̀dọ̀ oògùn ìbílẹ̀, tí wọ́n mọ bá ṣe ń po ewé àtegbò, tí wọ́n mọ bá ṣe ń pò ó papọ̀, tí ò bá sí ààyè fún wọn láti lè jẹ́ kí ìdàgbàsókè kó bá irú àwọn nǹkan báyìí, bọ́ bá kú, ó máa gbé ìmọ̀ náà, wọ́n máa gbé e lọ ní o, tí yóò sì máa ṣàkóbá fún àwọn èèyàn. Ń bọ̀ ṣàlàyé oníṣẹ́ wo àwọn oògùn yìí, òun ló jẹ́ wípé gbogbo àwọn ìlera tí àwọn eléèbó lérò pé kò sí ìtọ́jú fún, gbogbo àwọn egbòogi yìí òun ló lè ní ìyanjú sí gbogbo ọ̀rọ̀ yìí o. Àwọn ìròyìn pọ̀ ńlẹ̀ lórí ọ̀rọ̀ tewétegbò ní orílẹ̀-èdè Nàìjíríà àti nílẹ̀ adúláwọ̀. Ẹjẹ́ àdókè lọ́hùn, tí a bá dókè lọ́hùn, ìròyìn wa ó sì ń tẹ̀ sọ́wọ́ wájú.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, kọ̀ọ̀kan tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àwọn atọ́kùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Ọláìfẹ́ Olúwa Lawal, ọmọ bàbá Ìbàdàn, àti igbákejì rẹ̀ Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà lọ́hùn. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì Facebook wa, ẹ bá wa pín lógúnlógún, kẹ́ bá wa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n fún gbogbo àwọn èèyàn pátápátá.
Ẹ jẹ́ kí n tún gbìnàyà o nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ òní. Òun ni ẹni tó jẹ́ gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyọ̀n Káyọ̀dé Ẹgbẹ́tókun, ló ti ṣe kíni o, ló ti gbé ìgbìmọ̀ àwọn tí yóò máa ṣe àmójútó bí àwọn èèyàn ṣe ń lo àwọn nǹkan olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó jẹ́ bí ohun ìjà olóró, bí ìbọn lóríṣiríṣi, bí àwọn èèyàn ṣe ní àǹfààní láti lè máa ní lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ó ti ṣàgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ eléyìí tí yóò máa ṣe àtúnyẹ̀wò àwọn àṣẹ àti agbára tí àwọn èèyàn yóò máa ní lórílẹ̀‐èdè Nàìjíríà yìí láti lè máa ní àwọn ohun ìjà yìí. Nígbà tí ọ̀rọ̀ yìí ń jáde látọwọ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Olúmúyìwá Àdéjọbí, òun náà ló sọ̀rọ̀ yìí. Oníṣẹ́ rẹ̀ gbogbo ìgbésẹ̀ yìí òun ni láti gbé o láti lè dáàbò bo àwọn ènìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí àti láti lè jẹ́ kí ààbò tó dájú tó péye kó wà dáradára fún gbogbo èèyàn. Wọ́n ní wọ́n ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ yìí láti lè rí wípé wọ́n ṣe àtúntò àti àtúnyẹ lórí gbogbo àwọn ìgbésẹ̀ fún ẹnikẹ́ni eléyìí tí wọ́n sọ wípé wọ́n ní àwọn ohun ìjà olóró bí ìbọn àléwọ́ lóríṣiríṣi. Wọ́n ṣe àtúntò àti àtúngbéyẹ̀wò lórí gbogbo wọn pátápátá. Àdéjọbí ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ṣe rí gbogbo àwọn tí wọ́n máa ṣe àtúntò náà, òun náà ló jẹ́ wípé gbogbo àwọn onímọ̀ nípa ètò ààbò àti àwọn tó jẹ́ tó máa ṣojú aráàlú ní gbogbo àwọn ibi gbogbo lọ́jọ́ máa wà níbi àtúnyẹ̀wò àwọn ìwé àṣẹ láti lè ní àwọn nǹkan ìjà olóró yìí lọ́wọ́ o. Náà ní gbogbo ìgbésẹ̀ yìí òun làwọn ń gbé láti lè jẹ́ kí ààbò eléyìí tó dájú tó yè koro kó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹni tó jẹ́ gíwọ́ ọlọ́pàá yìí òun ló ti sọ ìkìlọ̀ jáde o wípé ẹnikẹ́ni eléyìí tó bá ní ohun ìjà olóró ní àkàtà rẹ̀ lọ́nà àìtọ́ tí ó sì ní ìwé ẹ̀rí kankan láti lè fi wọ̀n wípé lóòótọ́ àti lódodo orílẹ̀-èdè Nàìjíríà ló fún òun ní àṣẹ láti lè ní irú nǹkan bẹ́ẹ̀, wípé ní lẹ́rọ̀ báyìí o, òun ni kó wá máa jùúlẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì o. Wọ́n ní gbogbo ìgbésẹ̀ yìí òun ni gíwọ́ ọlọ́pàá ìyún Káyọ̀dé Ẹgbẹ́tókun ó ń gbé o láti lè jẹ́ kí ààbò eléyìí tó dájú tó yè koro kó wà lórílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà, láti inú ìwé ìròyìn Vanguard, ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ògùn, gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, òun ló ti ṣe kìlọ̀kìlọ̀ gidigidi gan wípé ìjọba ìpínlẹ̀ Ògùn wọn ò ní fààyè gbà kíkọ́ àwọn ilé sọ́nà àìtọ́ láti ọ̀dọ̀ ẹnikẹ́ni o, wípé béèyàn bá ilé kọ́lé sọ́nà àìtọ́, wípé ìjọba ìpínlẹ̀ Ògùn wọn ò ní fààyè gbà o. Gómìnà ọ̀hún òun ló sọ̀rọ̀ o lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Ògùn lọ́jọ́ àìkú Sunday yìí tí wọ́n wó díẹ̀ látara ilé alájà márùn-ún eléyìí tó jẹ́ ilé ìtajà tó jẹ́ ti ìyàwó gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ rí, Olúfúnkẹ́ Daniel, tó jẹ́ ìyàwó gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ rí, Ọ̀túnba Gbẹ́ngà Daniel, tí gbogbo èèyàn mọ̀ sí OGD. Nígbà náà ni OGD ọ̀hún, ìyẹn Gbẹ́ngà Daniel, ló ti ń bẹnu àtẹ́lu ìgbésẹ̀ eléyìí tí ìjọba ìpínlẹ̀ Ògùn gbé lórí ohun tó jẹ́ ti ìyàwó ẹ̀ eléyìí tí wọ́n wó díẹ̀ lára rẹ̀ ní Ìjẹ̀bú Òde yìí, wípé ìjọba ìpínlẹ̀ Ògùn ìgbésẹ̀ tí wọ́n gbé yìí ó jẹ́ ìgbésẹ̀ eléyìí tí kò mú ohun tó dára dání o, wípé ìgbésẹ̀ eléyìí tí ò bá òfin lọ rárá rárá tọ̀ òun náà ni o. Nígbà tí gómìnà Abíọ́dún tó ń fèsì sí ọ̀rọ̀ náà nígbà tó ń ṣe àbẹ̀wò sí ojú ọ̀nà oní kìlómítà 8 kan eléyìí tó wà ní Mòwe Ọ̀fadà ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé ní ìpínlẹ̀ Ògùn, níbẹ̀ náà ló ti ń sọ̀rọ̀ lórí rẹ̀ wípé ẹ wo ìgbésẹ̀ eléyìí tí ìjọba ìpínlẹ̀ Ògùn gbé yìí ó jẹ́ ìgbésẹ̀ eléyìí tí àwọn ẹ̀ka tó ń rí sí ìpinnu àti mọ́ kọ́lé ní àti mú ìdàgbàsókè bá àwọn ènìyàn lórí ní ìpínlẹ̀ wa yìí, ó jẹ́ ìgbésẹ̀ eléyìí tí wọ́n gbé o. Ó ní gbogbo ẹjọ́ eléyìí tí wọ́n ń gbé sórí òun wípé bóyá nítorí òṣèlú kan lòun lọ ṣe wò ó, wípé òun kọ́ lòun wò ó, wípé ìjọba yóò máa gbé ìgbésẹ̀ eléyìí tó tọ́ àti ìtó yẹ. Nínú ọ̀rọ̀ rẹ̀ ó sọ, ìyún gómìnà ìpínlẹ̀ Ògùn, oníṣẹ́ rí kò sẹ́nikẹ́ni o.
Tó kọjá òfin rárá o. Béèyàn kan lọ́dọ̀ tí tòun oníṣẹ́ ṣáà ti mọ̀ látọdún 2019 eléyìí tóun ti gba ìjọba yìí lòun ti ń jẹ́ wípé gbogbo òfin lòun ti ń tẹ̀lé lọ́lọ́kan òjọ̀kan o. Kò sí ẹni tó ga ju òfin lọ níwájú òun o. Béèyàn kan ṣe rí níwájú òfin, òun náà lẹ́nì kejì náà ṣe rí o. Kò sẹ́ni tó jẹ́ pé ọ̀tọ̀kùlúùlú kan. Bí aráàlú ṣe rí, òun náà ni ọ̀tọ̀kùlúùlú òun náà ló ṣe rí níwájú òun o. Gómìnà Dàpọ̀ Abíọ́dún òun ló ti wá sọ ó ní ẹ wò ó, ilé tá a dà wò ó, kò sẹ́ni tó ga ju òfin lọ o. Bí òfin bá ṣe sọ báyìí, òun náà ni a máa tẹ̀lé. Kò jẹ́ bí ọ̀rọ̀ ṣe jẹ́ láàrin gómìnà Dàpọ̀ Abíọ́dún àti Gbénga Daniel nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ níyìí. Ẹ jẹ́ kí n máa fi eléyìí káàdì ẹ̀ lápá ibi báyìí. Ẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ n fẹ̀ kan dé ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ rí i pé káàkiri káàkiri òun ni mo dé ní òní yìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sọ ọ́, wọ́n ti fọwọ́ méjèèjì gbáyà wípé ṣe rí gbogbo ètò ààbò ilé tó mẹ́ẹ̀ lápẹ́ Òkè Ògùn ní ìpínlẹ̀ náà, òun làwọn máa rí wípé àwọn dojúkọ, àwọn sì ṣẹ́gun ẹ̀ pátápátá o. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí ń Báyọ̀ Làwálì, òun ló ṣe lè lọ́jọ́bọ̀ Tọ́ọ̀sì níbi tó ti ń ṣèpàdé pẹ̀lú àwọn èèkàn èèkàn láti lè gbé ìgbésẹ̀ àti fojú wo ọdún 2024, nǹkan tí yóò mú wá. Níbẹ̀ náà ló ti ń sọ wípé ṣẹ́rí ìjọba ìbílẹ̀, àwọn gbogbo àwọn ìjọba ìbílẹ̀ ilé tó wà ní Òkè Ògùn, pàápàá jùlọ ìjọba ìbílẹ̀ Kìṣì ètò wà ní ìpínlẹ̀ Ògùn, ní ìpínlẹ̀ Òkè Ògùn, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ ti Òkè Ògùn yìí, gbogbo ẹ̀ pátápátá báyìí làwọn yóò gbé ìgbésẹ̀ wípé gbogbo àwọn agbésùmọ̀mí eléyìí tó ń dà wọ́n láàmú lápá abẹ náà, òun ni àwọn máa ṣe kí ni o, làwọn máa gbá dànù pátápátá. Ọ̀rọ̀ èyí òun ló ń jáde léyìí tí kọmíṣánná fún ètò ìròyìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó bọwọ́ lù lọ́jọ́ Ajé àná, ìyẹn kọmíṣánná Ọmọọba Dọ̀tun Oyèládé, nígbà tí igbákejì gómìnà náà tó ń sọ̀rọ̀ rẹ̀ wípé ṣe rí gbogbo àwọn agbésùmọ̀mí, gbogbo àwọn kan eléyìí tí ń dènà àlàáfíà ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo ẹ̀ pátápátá báyìí làwọn máa rí wípé yóò dohun àfìsẹ́yìn eléyìí tí eegun fi sọ. Bákan náà, àwọn yóò rí wípé àwọn ran gbogbo àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò lọ́wọ́ pátápátá láti lè gbé iṣẹ́ wọn jáde o, láti lè mú lókùnkúndùn, pàápàá jùlọ àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn. Ẹ wo àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì, òun náà ni àti náǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyìn àti sí ojú ìwòran ní àárọ̀ òní. Ẹ láàárọ̀ òní, ẹ rí ìròyìn lọ́lọ́kan òjọ̀kan tá a mú wá yìí. Ẹ nípa Tani Ọlọ́run, wọ́n ṣe ìgbẹ́jọ́ lánàá. Ẹ má gbàgbé pé gẹ́gẹ́ bí wọ́n ti là á kalẹ̀, ìgbẹ́jọ́ ó jẹ́ kó wáyé lánàá àti èní yìí, ọjọ́ Ajé àti ọjọ́ Ìṣẹ́gun. Ìgbẹ́jọ́ náà yóò tún wáyé ní èní yìí. Wọ́n tún wá ṣẹ̀ sọ wípé àwọn ẹjọ́ míì lọ́tún wọ́n tún ti kó lẹ́síwájú Ta lọ́lọ́run ní báyìí. Bákan náà, lórí ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ògùn àti gómìnà ìjẹta ti ìpínlẹ̀ Ògùn, Dàpọ̀ àti Gbénga Daniel, Dàpọ̀ ti fèsì wípé kì í ṣọ̀rọ̀ òṣèlú níbẹ̀ láàrin àwọn táwọn fi lọ wó ilé ìtajà Datkem yìí, táwọn fi lọ wó lulẹ̀ ní ìlú Ìjẹ̀bú, wípé gbogbo ìgbésẹ̀ lè tí ìjọba tó bá yẹ kí wọ́n gbé, òun náà ni wọ́n gbé, pé kò sì sí ẹni tí ó kọjá òfin. Ẹ wo, ẹ má jẹ́ ká rárá sọ́jú bẹ́ẹ̀. Tẹ́yìn bá ní nǹkan tẹ́yìn náà fẹ́ sọ lórí àwọn òròyìn, ẹ jẹ́ ká jọ yànnà náà lábẹ́ comment section yẹn. Ẹ̀yẹn filẹ̀ sí abẹ́ comment section káwa náà dá sí, kájọ gbé yẹ̀wò lọ́tún àti lọ́sìn. A ní rí jù bá lọ nínú àwọn òròyìn eléyìí tó jáde lójúmọ́ lẹ́wà títò níyìí. Tó bá tún di ọ̀la, ẹ tún pàdé mi náà bákan náà ní dédé àsìkò yìí lórí ìkànnì BGI TV. Ẹ má gbàgbé, tẹ bá ní nǹkan tàbí ìkejì tẹ fẹ́ sọ fún wa, ẹ pè wá lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tó ń lọ lójú àmóhùnmáwòrán yín yìí. Kétékété bẹ́ẹ̀ la ọjọ́ máa sọ̀rọ̀. Tó bá dẹ̀ pé ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ lórí àwọn inbox wa ni, ẹ tẹ àwọn lójú àwọn ọkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa káàkiri. Tó bá jẹ́ lójú òpó Facebook ni, a wà ń bẹ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ ní òpè tá a wà lójú òpó Facebook. Gbàgede Ìmọ̀_22 òun ni Instagram wa. Bàbá Gbàgede Ìmọ̀ TV òun ni YouTube wa. Ẹ wo ìdùnnú àtayọ̀ àtàlàáfíà eléyìí tá a fi wọra lónìí yìí, òun náà la fi pàdé lọ́la láṣẹ Èdùmàrè. Ó Olúṣọlá Ìṣọ̀lá lórúkọ mi, Oyènẹ́kàn lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Olómi ọgbọ́n ló ń sọ wípé láyọ̀láyọ̀ la ó máa pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.